I want every one of us to listen carefully.
Ẹ jọ̀wọ́, mo fẹ́ kí gbogbo wa ká tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ ká gbọ́.
This country needs our prayers now.
Orílẹ̀-èdè yìí ó nílò àdúrà wa báyìí.
Don't be selfish.
Ẹ má jẹ́ ká ya ahun.
If you are rich, you must be thinking about the poor.
Tí a bá lówó lọ́wọ́, ẹ jẹ́ ká máa ronú àwọn tí kò ní.
If you have security, you believe you have security, you must be thinking about the people without security.
Tí a bá ní ààbò tó dájú lórí wa, ẹ jẹ́ ká máa ronú àwọn tí wọn ò ní ààbò tó dájú.
Every one of us,
Gbogbo wa pátá,
you must be praying for this country.
a nílò láti máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí.
Even Nigerians in abroad.
Àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun pàápàá.
Don't think before you are abroad, you won't be able to pray for Nigeria.
Ẹ má sọ pé torí pé wà lókè òkun kẹ́ má gbàdúrà fún Nàìjíríà.
This is our nation.
Orílẹ̀-èdè wa ni eléyìí.
This is our country.
Ìlú wa ni eléyìí.
Then listen to me carefully.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa.
I want to urge all the men of God
Mo fẹ́ bẹ̀ gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè yìí.
in this country to please pray for Nigeria.
Ẹ jọ̀wọ́, ẹ gbàdúrà fún Nàìjíríà.
This is not the time for us to speak out violent words.
Kì í ṣe àkókò ní láti máa sọ ọ̀rọ̀ ogun jáde.
The words that can cause chaos in the nation.
Ọ̀rọ̀ tó lè dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀-èdè.
The words that can cause war in this nation.
Èyí tó lè dá ogun sílẹ̀ lórílẹ̀-èdè.
We are all affected with what is happening in Nigeria.
Gbogbo wa ni ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yọ lẹ́nu báyìí.
But we must understand one thing.
Ṣùgbọ́n òye kan máa gbọ́dọ̀ yé wa
That God is the ultimate.
pé Ọlọ́run ló ga jù o.
He can turn around situation.
Ó lè yí ohun gbogbo padà.
Listen to me carefully.
Tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi.
Without God, nothing can be done.
Láìsí Ọlọ́run, kò sí ohun tá a lè ṣe.
Nobody can do it
Kò sí ẹnikẹ́ni tó lè ṣe é.
except God.
Àfi Ọlọ́run.
And the heart of the man is in the hand of God.
Ọkàn ènìyàn ó wà lọ́wọ́ Ọlọ́run.
With our continuous prayers,
Pẹ̀lú ìtẹ̀síwájú nínú àdúrà,
God will change the situation of this country.
Ọlọ́run yóò yí sí padà.
And it shall be so in the name of Jesus.
Amen. Yóò sì rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Psalm 122 verse 6 talks about the peace of Jerusalem.
Ìwé Sáàmù 122 sọ̀rọ̀ nípa àlàáfíà Jerúsálẹ́mù.
Now, and he was talking about it in verse 8.
Ó sì wá sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹsẹ̀ kẹjọ.
That because of our family and friends,
Pé nítorí ìdílé wa àti àwọn ọ̀rẹ́ wa,
we must seek the peace of Jerusalem.
a nílò láti wá àlàáfíà Jerúsálẹ́mù.
So also because of our family and friends,
Níbẹ̀ náà torí àwọn ẹbí àti ará wa,
we must ask for the peace of Nigeria.
a gbọ́dọ̀ wá àlàáfíà Nàìjíríà.
Verse 9 is talking about because of the peace of the house of God,
Orí kẹsàn-án. Ó sọ̀rọ̀ nípa àlàáfíà ilé Ọlọ́run.
we must pray for the prosperity of the nation.
A gbọ́dọ̀ gbàdúrà fún ìlọ́rọ̀ orílẹ̀-èdè.
What we needed is prayers.
Ohun tá a nílò ní àdúrà.
Prayer can do all things.
Àdúrà lè ṣe ohun gbogbo.
Acts of Apostles chapter 2 verse 21 says, whosoever that call upon the name of the Lord
Ìwé Ìṣe Àpọ́sítélì orí kejì orí ẹsẹ̀ 19 sọ pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Ọlọ́run, òun ni a ó gbàlà.
shall be saved. Let us all call upon the name of God.
Ẹ jẹ́ kí gbogbo wa ká ké pe orúkọ Ọlọ́run.
Don't let us bring war to this nation with our words.
Ẹ má jẹ́ ká fi ẹnu wa pe ogun wá sí orílẹ̀-èdè.
We are to pray for the nation,
A nílò láti gbàdúrà fún orílẹ̀-èdè.
not to divide the nation.
Kì í ṣe pé ká pín orílẹ̀-èdè.
We are to bring the nation together,
A gbọ́dọ̀ kó orílẹ̀-èdè pọ̀ ni.
not to destroy the nation.
Kì í ṣe pé ká da orílẹ̀-èdè rú.
God called us and gave us authority to control the atmosphere
Ọlọ́run pè wá. Ó fún wa ní àṣẹ láti darí ojú ọjọ́ pẹ̀lú àdúrà wa.
with our prayers. And let us hear this clearly.
A nílò láti ṣe eléyìí dáadáa.
Prayers of the saints are working for this nation.
Àdúrà àwọn àyànfẹ́ ó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè.
Let us continue to pray.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa gbàdúrà.
Power will change hand.
Agbára yóò pààrọ̀ ọwọ́.
The Lord will do new things.
Ọlọ́run yóò ṣe ohun tuntun.
I pray for this nation.
Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Nigeria, receive peace of the Lord. All the children of God, you have to be a peacemaker.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ àlàáfíà.
You have to be a peacemaker.
A gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ àlàáfíà.
I pray for this nation.
Wọ́n gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Nigeria, it shall be well with you.
Yóò dára fún ọ.
Country.
Kò sí ẹnikẹ́ni tó ní orílẹ̀-èdè yìí.
So also nobody has authority over this nation.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò sí ẹnikẹ́ni tó ní àṣẹ lórí orílẹ̀-èdè.
God created this nation.
Ọlọ́run dá orílẹ̀-èdè yìí.
And he has the authority.
Ó sì ní àṣẹ.
He has the preeminence.
Ó ní ìṣàkóso.
He has the power.
Ó ní agbára.
I pray for this nation, Nigeria.
Agbára orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Father, because of your people, take preeminence in this nation in the name of Jesus.
Torí àwọn ènìyàn rẹ̀. Gba ìṣàkóso lórílẹ̀-èdè lórúkọ Jésù.
We will not cry in this nation.
A ò ní sunkún lórílẹ̀-èdè.
Every plans of war in this nation, we stop them and hinder them in the name of Jesus.
Gbogbo èrò wọn lórí orílẹ̀-èdè yìí. A dá wọn dúró lórúkọ Jésù.
Nigerians, you shall laugh again.
Àwọn olùgbé Nàìjíríà ó tún rẹ́rìn-ín lẹ́ẹ̀kan.
The glory of the Lord will come upon this nation.
Ògo Ọlọ́run yóò wá sórí orílẹ̀-èdè láìpẹ́ jọjọ.
Very soon, we shall call upon God with the heart of praises.
A ó ké pe orúkọ Ọlọ́run pẹ̀lú orin ìyìn.
In the name of the Father, in the name of the Son, in the name of the Holy Ghost. In Jesus' mighty name I prophesy. Thank you, Jesus.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.